Kòkòrò tó ń jẹ̀fọ́ àwọn apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, ìdí ẹ̀fọ́ ẹ̀ ló wà. Àfàìmọ̀ kó má jẹ́ pé orí inú wọn ó ti ba tòde wọn jẹ́. Bí kì bá ṣe bẹ́ẹ̀ ni, kò yẹ kíjọba àpapọ̀ máa kìbọn káwọn gómìnà kan máa yìn ín síta. Ìjọba àpapọ̀, nínú ìròyìn tá à ń gbọ́, wọ́n ń sọ pé gbogbo àwọn agbésùmọ̀mí tó ń jíìyàn gbé, bó bá ti rí wọn, ẹni bá pani nípa idà ni, idà náà ni kó fi pa á. Gómìnà ìpínlẹ̀ Katsina wá ní àwọn agbésùmọ̀mí báńdíìtì tó nǹka wọn jẹ́ 70, òun fẹ́ tú wọn sílẹ̀ káwọn bá lè jọ jókòó, káwọn jọ dúnàádúrà láti dẹ́kun àwọn ìwà burúkú tí wọ́n ń hù sáwọn aráàlú. Nílùú tó lọ́ba tó níjòyè, ṣó ṣe é gbọ́ sétí? Àwọn agbénipa, agbésùmọ̀mí tó ń wọlé láti ibìkan síbìkan tí wọ́n ń pààyàn, tí wọ́n ń ṣọṣẹ́. Olóko ò lè lọ oko, olódò ò lè rodò, àgbẹ̀ ò lè lọ sóko lọ dáko, ìyàn mú, ebi wà ńlùú. Gómìnà kan wá ń sọ pé òun fẹ́ tú wọn sílẹ̀. Gómìnà ìpínlẹ̀ Katsina nìkan wá kọ́ ọ. Nípínlẹ̀ Kaduna bákan náà, bí kì bá ṣe pé wọ́n dẹnu bò ó ni, òun náà ti fẹ́ sọ pé yẹn àwọn agbésùmọ̀mí yẹn, àwọn mọ̀ wọ́n rí. Ǹjẹ́ ẹ̀yin tiẹ̀ rántí ẹnìkan nílé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ní sáà tó lọ kọjá yìí tó ní àwọn agbésùmọ̀mí yìí, mọ̀lẹ́bí àwọn ni, ẹ yẹ káwọn tiẹ̀ mọ báwọn ṣe fẹ́ bá wọn sọ̀rọ̀ kí gbogbo ẹ̀ bá dáa? Ǹbẹ́ ẹ rántí Gumi, agbódegbà, agbẹnusọ fáwọn ajínigbé báwọn kan ṣe ń pè é? Bóun náà bá máa lọ tó bá máa bọ̀, á ní kó bá wọn sọ̀rọ̀ nítùbí ìnùbí. Àmọ́ o, ọ̀rọ̀ ti wá jáde látọ̀dọ̀ General Christopher Musa, ìyẹn ẹni tó jẹ́ ọ̀gá àgbà fétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ṣẹ̀yàn sípò. Ó ní báwo làwọn gómìnà ṣe ń ṣe báyìí? Ṣó ṣe é gbọ́ létí ṣá? Kíjọba àpapọ̀ máa sọ pé ẹ gbárùkù táwọn o, gbogbo àwọn tó ń pààyàn tí wọ́n ń ṣọṣẹ́ yìí, ẹ jẹ́ á fọ́ wọn dà ságbè, ẹ jẹ́ á pa wọn náà bó ṣe ń pa àwọn èèyàn. Kẹ́yìn kan wá máa sọ pé ẹ jẹ́ á dáríjì wọ́n, bàbá dáríjì wọ́n o, torí wọn ò mọ ohun tó ń ṣe. Báwo lèèyàn ṣe ya wọlé ìjọsìn kan tó ń kó àwọn èèyàn tí òǹkà wọn dín díẹ̀ ní 200? Bó jẹ́ ẹran ọlọ́kọ́ gan-an, ṣé kò ní kúnnú ọkọ̀ bíi mẹ́rin márùn-ún ṣá? Wọ́n tún wáá béèrè ẹjọ́ lọ́wọ́ àwọn kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Kaduna. Ó ní rárá o, irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ kò ṣẹlẹ̀. Ẹni tó bá jí ọmọ ẹ̀ gbé àbí tó bá jòbí ẹ̀ gbé, kó bọ́ta kó wá sọ̀rọ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Benjamin Hundeyin tó jẹ́ alukoro pátá fún iléeṣẹ́ ọlọ́pàá àpapọ̀ ilẹ̀ wa sọ pé lóòótọ́ lọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀. Táwa ní ká gbàgbọ́? Ìwọ tó jẹ́ kọmíṣánná nípínlẹ̀ Kaduna ọlọ́rọ̀ ò ṣẹlẹ̀, ọ̀gá ẹ̀ pátápátá wọ́n sọ pé rárá o, ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀. Àwọn gómìnà tí wọ́n wá láti apá àríwá orílẹ̀-èdè yìí, kí gan-an ni wọ́n fẹ́ gbà nínú bí wọ́n ṣe ń fi ayé ní gbogbo àwọn tí ó dìbò yàn wọ́n lára? Kí ló fẹ́ gbà nínú kó máa jẹ́ agbódegbà fáwọn apààyàn? Kí gan-an ló rí lọ́bẹ̀ tó fi wàrú ọwọ́? Ṣé tí gbogbo èèyàn bá kú nílùú tó láwọn ń ṣèjọba lórí ẹ̀, ṣojú wọn máa dá? Àbí kò kàn mí kò kàn mí ni wọ́n ń ṣe nígbà tó jẹ́ pé àwọn mọ̀lẹ́bí tiwọn, ètò ààbò péye lápá ọ̀dọ̀ títí wọn? Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, èròǹgbà tiwa ni pé onílùú ni ò ní jẹ́ kí ìlú òun tú o. Bíjọba àpapọ̀ bá ti rí i pé àwọn ìjọba àpínlẹ̀ tó wà lẹ́kùn àríwá wọn ò fẹ́ gbárùkù tí òun, ohun tó yẹ kó ṣe, kó ṣe é ní kíákíá o, kó tètè wá wọ̀rọ̀ kò fi ṣàdá, torí pé bílùú ò bá dùn, gbogbo wa la máa mọ bó ṣe rí o. Tó bá ní kọ́mọ ẹnìkan lọ sin ìlú bàbá ẹ̀ báyìí gẹ́gẹ́ bí àgùnbánirọ̀ tó gbé lọ sápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ ni kò ní jẹ́ kọ́mọ ẹ̀ lọ bẹ̀ o. Bàbá láàrin ìrìn àjò láti ibìkan síbìkan, bílẹ̀ bá fi lè ṣú, wàhálà bẹ̀rẹ̀. Èèyàn gan ò lè lóun ń lọ láti ibìkan síbìkan mọ́ gan-an lápá gúúsù níbi tá a wà yìí, tọkàn ò ní máa ṣe kìrìkìrìkìrì. Èèyàn lólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV.
Ẹni bá mọ bó ṣe máa bá wọn gómìnà ìpínlẹ̀ Àríwá sọ̀rọ̀, kó tètè pè wọ́n ṣàkíyèsí o, kán yéé ṣàgbọ́dẹ̀gbà fáwọn apààyàn àtàjínigbé. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Àwa láàmú wẹ̀yìn láò máa bá ọ. Ẹ kú ìfẹ́ tẹni sọ wá nígbà gbogbo níkànnì Yorùbá Gidi TV. Ẹ bá wa like, ẹ comment, kẹ́ ẹ share fídíò yìí.
Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọdọọdún ní sápó ń rú, ọdọọdún làgbààgbà ń rú, ọdọọdún làgbààgbà ń rú o. Ọdún tuntun, ìgbéga tuntun, àlàáfíà, ìdàgbàsókè, àìkú, balẹ̀ ọ̀rọ̀ làwa ń fẹ́, balẹ̀ ọ̀rọ̀ ní tiwa.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọlákúnlé mo dé, ọmọ yín ti dé, gbogbo ọmọ Yorùbá, ẹ ṣeun púpọ̀. Ìfẹ́ tí ẹ ní ga mo more o, ìfẹ́ tí ẹ ní ga mo more. Ẹ̀yin ṣálọ́ Ọlọ́run lò fún wa lórí ìkànnì wa Yorùbá Gidi.
Gbogbo yín láàkí, ibi tẹ́tí mọ́ owó kò máa ní tán bẹ̀. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun gan. Ẹ̀yin tí Amẹ́ríkà, ẹ̀yin tí London, ẹ̀yin tí Canada, ẹ̀yin tí Germany, gbogbo diaspora, ẹ ṣeun gan. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Àṣebà ọba tó láyé o, ìbà Olódùmarè, ọba mi àríro àlá àbẹ̀tìlúkiri bí àjèrè, ọba tó dá wá sí o, mẹ́bọ̀hún gangan la dúpẹ́ fún. Yorùbá Gidi máa ń dúpẹ́ o. Ibi ẹ̀sìn wá dé lónìí ó kọjá òye tá wa gan. Àdúpẹ́ o, àdúpẹ́ o, àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun.
Ẹ̀yin tí wà nílé lóko, adúpẹ́ gan ni o fún àdúró tí a kì í o. Èèyàn bíi ti ń ṣọ̀wọ́n, Ọlọ́run gbọ́. Ẹ̀yin lè jìká tí ò jẹ́ ká ṣọ́bọ̀. Àṣẹ iṣẹ́ àmọ́dún kójú máa rọ́dùn, ká má rogun wàhálà, kájọ fáyọ̀ ṣẹ́dùn pẹ̀lú ire owó, ọmọ àtẹ̀mí gígùn.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi.
Ẹ kú ọdún o.
Yorùbá Gidi TV.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ máa ṣe lọ, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ padà síbẹ̀.
Ṣé kí n dá padà?
Ọmọ mi ní ọ̀nà fídíò èwo ni.
Ṣe báyìí náà máa tẹ record, ẹ máa bọ̀.
Ẹ mo sì máa wá.
Màá sáré wá.
Ẹ kọjú sí kámẹ́rà.
Ní fún ní nǹkan o.
Ó yá.
Ṣé ló yẹ kẹ́ ẹ sáré wá pàdé o?
Àlàáfíà, ìdàgbàsókè, àìkú,
Balẹ̀ ọ̀rọ̀ là ń fẹ́, balẹ̀ ọ̀rọ̀.
Tó bá reduce volume ẹ̀.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lè láàkì, gbogbo yín láàkì. Láti Yorùbá Gidi.
Ìyá máa jó.
Gbogbo yín láàkì o. Láti Yorùbá Gidi.
Ẹ gbogbo ẹ sọ pé ẹ kú ọdún o. Ó yá, sọ báyìí. Ẹ kú ọdún o. Ó yá, tún sọ. Ẹ kú ọdún o. Ẹ sọ bẹ́ẹ̀ again. Ẹ kú ọdún o.
Ẹ náwó, ẹ wo kámẹ́rà.
Ẹ kú ọdún o.
Ẹ sọ again.
Ẹ kú ọdún o.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.